Àgbélébùú rẹ̀ ó wúwo bí kò wúwo, máa tọ̀ Jésù lẹ́yìn, kó bọ́ nínú ẹbí. Gbé àgbélébùú rẹ̀ ó wúwo bí kò wúwo, máa tọ̀ Jésù lẹ́yìn, kó bọ́ nínú ẹbí.
Owó ló ń wá, ọ̀rẹ́ mi fìgbàgbọ́ gbé.
Gbé àgbélébùú rẹ̀ ó wúwo bí kò wúwo, máa tọ̀ Jésù lẹ́yìn, kó bọ́ nínú ẹbí.
Ọmọ ló ń wá, èyí ló ń dùn wá lọ́kàn.
Gbé àgbélébùú rẹ̀ ó wúwo bí kò wúwo, máa tọ̀ Jésù lẹ́yìn, kó bọ́ nínú ẹbí.
Ó wáṣẹ́ wáṣẹ́, ò ríṣẹ́ ṣo ní gbàgbọ́.
Gbé àgbélébùú rẹ̀ ó wúwo bí kò wúwo, máa tọ̀ Jésù lẹ́yìn, kó bọ́ nínú ẹbí.
Òrí lẹ́gbẹ́ ṣàbọ̀ nílé yọ ọ́ lẹ́nu.
Gbé àgbélébùú rẹ̀ ó wúwo bí kò wúwo, máa tọ̀ Jésù lẹ́yìn, kó bọ́ nínú ẹbí.
Kí ló tó ń dùn wọ́n lọ́kàn tó lè bá ọ̀rẹ́ sọ?
Gbé àgbélébùú rẹ̀ ó wúwo bí kò wúwo, máa tọ̀ Jésù lẹ́yìn, kó bọ́ nínú ẹbí.
Bẹ̀rẹ̀ gbé, bẹ̀rẹ̀ gbé, bẹ̀rẹ̀ gbé, bẹ̀rẹ̀ gbé àfúyẹ́.
Gbé àgbélébùú rẹ̀ ó wúwo bí kò wúwo, máa tọ̀ Jésù lẹ́yìn, kó bọ́ nínú ẹbí.
Fàyọ̀gbé, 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 fàyọ̀gbé àfúyẹ́.
Gbé àgbélébùú rẹ̀ ó wúwo.
Is coming. A master assisted her. He has carried the cross. Very easy. You can also carry the cross. Very easy.
Yeah.
A master has put me here to assist you.
Yeah.
He knew that the cross will be too heavy for you. But he never tell you how to carry the cross. But here is my abode that a master has instructed me to assist you of the cross. I know you are tired. Have a little water for refresh. For refresh. Take more to cool yourself.
Ah, wow, the breeze here is nice.
Sit down.
I feel like relaxing.
Sit down. A good traveler.
Old man, old man, where is my cross? I left it here just now. Where is my cross? I can't find my cross. I left it here. My cross.
Wait a minute. Your cross?
My cross. Yes.
I don't have anything to do with your cross.
I left my cross here. That you said I should keep it. I should just drop it here. Where is my cross?
Your cross? I don't know anything about your cross. Do I force you to leave the road? I never force you to leave the path. I called you and you answer. I never collect your cross from you.
How can you help me? I must see my cross. How can you help me?
Now you are talking. Your cross. I have a way in which you can get your cross. Traveler, listen carefully. Do you see this narrow road? Go to the extreme end. There you see a broad road. Continue moving to the end of the broad road. There you will see your cross.
Are you sure it's this road?
This narrow road.
This narrow road.
Go to the extreme end. At the end, you will see a broad road. You move down to the end of the broad road. There you see your cross.
This road.
Go.
Gbàdúrà. Àìgbọràn búburú ẹ̀ṣẹ̀ àti ìkánjú ọkàn.
Go.
Ó mú kí ọ̀tá lo àsìkò àgbélébù láti gbẹ̀mí lẹ́nu ẹlòmíràn.
A brave traveler will never leave the path.
Àwọn ọmọ Ísírẹ́lì sọ̀rìn àjò 40 ọjọ́ lógójì ọdún mọ́ra wọn lọ́wọ́.
He will head to the instruction given by their master.
Ṣẹ̀rí àfọwọ́fà àtàìní sùúrù àti àìka àgbélébù kún ẹbọ gbígbé kò jẹ́ kẹ́lòmíràn ó mọ̀nà àti rìn débi ògo ògo rẹ̀.
Selfish traveler.
Ìrírí ayé kò lè ti nípa ìjọ̀wọ́, ńṣe ló ń fọgbọ́n kọ ẹ̀dá láyé. Ṣẹ wá rí àgídí ọgbọ́n àgbọ́njù ènìyàn. Àmúkẹ́lòmíràn máa wo àpótí ògo wọn lọ́ọ̀kọ̀ọ̀kan láì ní lè débẹ̀. Ọlọ́run filẹ̀ ìlérí hàn Mósè, ṣùgbọ́n kò débẹ̀ ara. Ọlọ́run kì í dá májẹ̀mú tó bẹ́nikẹ́ni dá. Bẹ́ẹ̀ ni lábẹ́ àkóso bó tilẹ̀ wù kó rí o, Ọlọ́run jẹ́ olódodo. Kò ní ṣe é dá lábí lọ́nà kọ́nà. Torí kò jẹ̀bi ẹnikẹ́ni. Àgbélébùú Adániwáyé mọ ohun tó ń ṣe. Ẹ̀dá tó wá ẹ̀dá o, ẹ̀dá ẹ̀dá. Tó lè yọ. Kò sólè yàn dandan ni kò sàn kàn. Ayé àgbẹ̀ oníkàlùkù wa. Èèyàn tó yẹ kó yọ̀sẹ̀ lọ́kọ̀ọ̀kan lẹ́kùn. Wọ́n kọjú wọn gbẹ́sẹ̀ ní méjì èjì. Wọ́n fẹ́ fò lọ́nà àgbélébùú tiwọn. Ṣé ayé wọn gbòdì kan fún ìfìyà Sátánì? Àná ọ̀nà tán owó ẹbọ. Àìsàn apanikú sáyé. Ìpayà hílà hílò ọkàn. Ikú àìtọ́jọ́ wá lọ bí rẹ́rẹ́. Ọlá tí ìpọ́njú dá wọn nìyẹn. Láì mọ̀ pé kò sádánwò tẹnìkan ò rí. Àwọn tó kà á sí wọn ò ní rírí. Ẹni tí kò ní rírí kò lè ní ẹ̀rí. Má jẹ́ ká gbélébùú sọ ẹ̀dá láìgbàgbọ́. Ń ṣe ló yẹ kó fún ọ lágbára. Nítorí ó fàṣírí ìkọ̀kọ̀ hàn ní. Àti bá ó ṣe tó láyé, bá ó ṣe fẹ́ tó láyé. Àní bí a ó ṣe tó láyé, bá ó ṣe rògbò tó láyé. Ọ̀rọ̀ gbogbo ọ̀dọ́wọ́ rẹ̀ àṣẹ̀dá. Àyàfi ká rọwọ́ ẹ̀
You are well done and welcome. A good traveler. I can easily help you. Wait a minute. Let me adjust your cross so that you can carry it easily.
You this man, get out of my way.
I should get out of your way. Nonsense. You are welcome. I can see the journey so far. You are welcome. I am here to assist you of this cross. Let me remove the cross.
You this man, get out of my way.
Get this man. Get out of my way. Carry your cross.
Ṣẹ́gbọ́ ṣẹ́gbọ́, ojúṣàájú ò sí bẹ́ẹ̀, dandan ni ká gbé
ẹ̀dá tó wá sílé.
Ìyẹn àwa ẹ̀dá ta
tó lè yọ a ó sùn.
A ó gbé, dandan ni ká tó lè yọ, ká tó lè yọ.
Lágbára bàbá o.
Lágbára bàbá o.
Lágbára bàbá o.
Lórúkọ Jésù.
Àwa yóò débi ògo lọ́kọ̀ọ̀kan.
Lọ́kọ̀ọ̀kan.
Ìpín wa kò ní fò wá.
Ẹ tẹ́wọ́ àdúrà.
Kọ́kọ́rọ́ ògo máa rí Àpótí ògo máa
Kẹ̀lẹ̀ máa fi ṣiṣẹ́ ṣe. Ẹ má jẹun gbàgbé nígbà kọ̀ọ̀kan.
Èmi ni ó jẹ́ ògo mi.
Àmín, àmín, àmín o. Akọ̀lábò ẹ̀tọ́.
Ẹ má wẹ̀yìn.
Ẹ má wẹ̀yìn rárá.
Tó ń sinmi, ẹ tẹsẹ̀
Ẹ má ì tí ì sinmi káyìí.
Tó jagun ṣẹ́gun.
Ó kù dẹ̀, ó kù díẹ̀ díẹ̀.
Ayẹ̀dẹ̀ lára.
Ṣíṣí